Yẹ kí state ó máa mú owó local government, ìjọba ìbílẹ̀ dání, torí federal ò mú tiwọn dání.
Àní ní orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà wo ni ìjọba ìpínlẹ̀ bẹ̀rẹ̀ sí
Ìgbà wo ìgbà wo ni ìṣòro yìí bẹ̀rẹ̀?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi bẹ̀rẹ̀?
Ẹ máa gbọ́, Ṣe rí, tẹ́ bá wo 1979 sí 1983, wàhálà tá à ń sọ yìí ò sí níbẹ̀.
Ìgbà wọn ló dé?
Ìgbà táwọn ológun tún padà ṣe àpò ológun kò sí lábá a kàn ń pè ní federal ni. Méjì ni nǹkan táwọn máa ń rí.
Àkọ́kọ́.
Méjì tí wọ́n rí ni wọ́n rí federal, ibi táwọn gan jókòó sí tí wọ́n ti ń dájọba ṣe. Ìkejì ní state, níbi tẹ́ pé gómìnà tó wà ní state gangan, Administrator kò lè ta olórí ẹ̀ lẹ́nu.
Administrator.
Lẹ́nu.
Ìkẹta ni àwọn local government tí wọ́n ya administrators náà fún. Ó wá jẹ́ kó dàbí pé ìjọba kan ṣoṣo, unitary system of government láàárọ̀ lọ́dà military, ó kàn ní àga mẹ́ta ni: alága local, alága state àti ti federal.
Federal.
Ṣùgbọ́n gẹ́rẹ́ tí wọ́n lọ, tá a padà ní Táwọn ológun lọ 1999, tí a padà sí
Tí àwọn ológun lọ tán.
ìjọba tiwantiwa.
ìjọba àwarawa.
Ìjọba tiwantiwa. Láàárín ọdún 3 àkọ́kọ́ àbọ̀dún 4 tán di local government, tí wọ́n di gbogbo ẹ̀, gbogbo wọn ló ṣèjọba tó normal, àti a ní local government that operate tí wọ́n ṣe iṣẹ́ dáadáa. Yìí bẹ́ẹ̀ ni ẹ lọ wò ó.
Ìkan wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe rántí láyé olóògbé Lam Adésínà?
Wọ́n lò the first 3 years, wọ́n yọ wọ́n ni.
Ṣe rántí wípé àìmọye owó local government
Kí ló dé tó ń yọ wọ́n?
Ẹ wá máa
àkókò yẹn ni wọ́n rántí.
ìyà tó jẹ àwọn tíṣà.
Ẹ ìgbà wọn yọ wọ́n.
Bẹ́ẹ̀ ni àwọn olùkọ́ ò rówó gbà o.
Ẹ rí i pé mo fẹnu bà nǹkan kan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Gómìnà Ládọjà ló dé tó sanwó wọn, tẹ́ bá rántí sà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo fẹnu bà nǹkan kan níbẹ̀rẹ̀. Nígbà tán lọ́dún 3 ni wọ́n yọ wọ́n. Wọ́n ní pé house ṣe ok, the first one year tí wọ́n wà ń bẹ̀, wọ́n à ní wàhálà. Second year, wọ́n à ní wàhálà.
Omi mú mọ́ wọn lọ́wọ́ kẹta.
The third year ni wàhálà ti dé. Ìgbà yẹn wàhálà tó sì kọ́kọ́ wá, even lọ́yọ̀ State, tó sì ṣeé ṣe kí wọ́n sì tó kojú nísìnyí, òun ni pé àwọn local government kan wà ní interior láàrin ìgboro Ìbàdàn, tẹ́ pé àwọn tó pọ̀ ń bẹ̀, àwọn gangan kò ń ṣọmọ local government yẹn. Àwọn local government kan sì wà lọ́yọ̀ State náà tí wọ́n ní tíjà tó tó, àwọn náà sì gba allocation. Ṣáwà ní káwọn tó wà ní ìgboro Ìbàdàn kí wọ́n padà sí ìlú wọn ni.
Oko.
Ẹ má jà tiẹ̀ pé ibìkan kan lóko. Ìṣòro tó ṣẹlẹ̀ láyé láàmù tí tí wọ́n fi ní kí wọ́n dá gbogbo owó padà sí ọ̀dà state kí wọ́n fi lè tọ́jú, kó fi lè di pé wọ́n ó
Tíṣà pọ̀ ń bì kan, kò sí
Kó lè kárí.
Wọ́n lè pẹ́ kárí nìyẹn.
Ṣé kò wá tó torí?
Ìgbà ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí ìṣòro tó ń bẹ Nàìjíríà, tábà láwọn tábà ní pé wọ́n á pín kárí, tó bá yẹ kí àwọn èèyàn wà níbi tó yẹ kí wọ́n wà náà, ẹ jẹ́ kí wọ́n wà ń bẹ̀. Ẹni tó bá yẹ kó wà níbòmíì, kò ń ṣe dandan kó jẹ́ pọ̀ mọ́ Ìbàdàn ni ó mọ̀ ẹṣẹ́ ń Ìbàdàn. Tí wọ́n fẹ́ gbé lọ Ṣakí, wọ́n ó gbé lọ. Tí wọ́n bá gbé lọ Ṣẹ́yìn, wọ́n ó gbé lọ. Tí wọ́n bá gbé lọ Ògbómọ̀ṣọ́, wọ́n ó gbé lọ Ògbómọ̀ṣọ́.
So kí wọ́n pín kárí.
Kí wọ́n pín wọn kó kárí.
So pé tíṣà ń pọ̀ níbì kan o, àwa rówó oṣù san o.
Kò ṣẹlẹ̀, kó má jẹ́ ó ṣẹlẹ̀. Kó gbogbo alọ́mọ Ọ̀yọ́ State, kò síbi tẹ́lẹ̀ kó sọ pé òun gbọ́dọ̀ mọ́ lè ṣiṣẹ́ ìyẹn báyẹn. Ṣùgbọ́n ìdájọ́ yẹn tó yẹ ká yin Prince Fagbemi fún ni pé wọ́n ti ẹ̀gbìyànjú, wọn lọ kóòtù láti dá orílẹ̀-èdè wa padà sójú ọ̀nà kọ́lọ́ mọ́ jẹ́ kó yẹ.
Ṣé ẹnu ìjọba àpapọ̀ ò ká ló fi wá di pé ilé ẹjọ́ ló gbọ́dọ̀ bá wọn yanjú ẹ̀ ni?
Ẹnu ṣe rí tí ìjọba Ẹ nítorí pé ilé ẹjọ́ náà ni máa tán náà ni wọ́n parí ìjà láàrin èèyàn
Tó fi jẹ́ pé ilé ẹjọ́ ni amòfin àgbà lọ.
Tó ti di wàhálà, ó ti dẹjọ́ ni.
méjì. Ẹ mélòó ẹ̀yin lẹ jókòó síbi? Ẹ mélòó local government ní tí a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni tó bá ti lo 40 years lórí ilé ayé nìbàdàn, lọ́yọ̀ State yìí o, kó sọ road tẹ́ pé local government ṣe láti gbà tí wọ́n ti gbà fún state.
Kí wọ́n ló dé? Ṣe bá ń gba allocation gbà yẹn kó tó dà kókó ìbọn náà kówó lọ.
Ìgbà tó ń ṣe kí ni wọ́n fi ṣe?
Kí
Wọ́n fi ń ṣe road, wọ́n rí pé road.
Road owó tí wọ́n ṣe láàrin oṣù 6 tójú owó lọ.
Èyí tó wà náà ní ìsìn náà, oṣù mélòó ní fi ń wọ? Oṣù mélòó ní gbogbo àwọn ọ̀nà tó wà nísìnyí fi ń wọ?
Ẹ bọ̀, ṣe rí pé-
Ẹ farabalẹ̀ o, ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ má jẹ́ á fi òwú dáná àbí fẹ̀kọ́ dáná àbí kí náà dáná Ká fòwú tanná fúnra wa.
Ká fòwú tanná fúnra wa.
Ah, ọ̀nà tí ẹ bá ń lọ Ìjẹ̀bú tí lè ní láti Ìbàdàn lọ́nà tó lọ sọ́nà jẹ́ ayùn rẹ̀, tẹ́ ẹ bá rí ibi tí kò tó wà, ẹ rí 11 inches.
Ọ̀nà àtijọ́ mà ní ẹ̀ ń sọ yẹn.
Ṣé àwọn tó ṣe ń gbà náà, ṣé kápẹ́ntà làwọn tó ṣọ̀nà ní àbáwọn àbí bricklayer àbẹ́ engineers?
So kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ?
Ẹ ṣèjọba ni ó bá wọn ṣọ̀nà ni?
Ṣé ìjọba kọ́ ní award contract? Ṣé ìjọba ń wo ọ̀nà yẹn?
Tó bá tá a tọ̀ kò sí monitoring ò sí.
Ṣe rí ẹni bó o la ṣe débi tá a dé, ibi tó yẹ kẹ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ló ṣe ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé láàmù ni ẹ lè blame láàmù. House of Assembly ló pe gbogbo wọn láyé láàmù.
House of Assembly láṣẹ lórí ilé ìjọba ìbílẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, bó ṣe láṣẹ lórí gọ́vnọ̀.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí òfin ṣe ró wọn lágbára.
Ṣe rí gbogbo wa la kọ́kọ́kọ́ encourage nǹkan tí ó tọ̀nà.
Lọ́nà wo sà?
Màá ṣàlàyé fún yín. House of Assembly tẹ́ ẹ̀ ń sọ yìí, supervisory role ẹ̀ mọ̀ kán ní constituency allowance sísìn, wọ́n ní constituency project. Níbo ló wà ní òfin? Where is it done? Níbo náà ti ń ṣe ní gbogbo àgbáyé?
Ṣèbẹ́yìn aṣòfin tẹ́ ẹ mọ̀ wúlẹ̀wúlẹ̀ bẹ̀ kí lẹ ṣe ẹ ti gbégbèsè.
Ẹ máa gbọ́ díẹ̀ díẹ̀. Ṣe rí díẹ̀ díẹ̀ ńlá débi tá à ń lọ, ó sàn ká débi tá à ń lọ díẹ̀ díẹ̀ dá kọ́ ẹ pa wàá rú dànù lọ́nà. Kò sí nǹkan tó dé nígbà tá a ní pé House of Assembly ní constituency project, títì ló ń kọ́ ni, school ní ń kọ́ ni, àbí tí ní í ṣe iṣẹ́ tó yẹ kó ṣe kò mójútó. Wọ́n ní kàn án ṣòfin ẹni wọ́n lọ́ máa ṣe constituency project. Constituency project, kí ló kì kàn wọ́n? Bẹ́ẹ̀ náà ni kí ni ọ̀rọ̀ local government fi kan state? Kí ló kàn wọ́n pa páàkì? Kí ló kàn wọ́n pa ọjà? Kí ló kàn wọ́n pa à ń ṣe school, à ń ṣọ̀nà tó wà nínú local government? Ẹ farabalẹ̀.
Amòfin Gbàdámọ́sí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mi ń wò báyẹn, sọ wọn pé kí ló kàn wọ́n nípa ọjà, kí ló kàn wọ́n nípa park?
Kí ló kan state?
Wọ́n ní àìmọ̀ wá wù ara yé Ará ọ̀run.
Ló mú ní rántí ará ọ̀run.
Ojú kòkòrò ara ayé ní mú ní ránṣẹ́ sára ọ̀run.
Ká sọ wípé Ẹ máa gbọ́ sà.
Ojú kòkòrò
Ká ní wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ó ṣe é.
Madam, ojú kòkòrò ara ayé, níbo lọbẹ̀ ti dùn ló lé àwọn governors wa dé àpò ìkòkò ìkòkò ìjọba ìbílẹ̀.
Ìjọba ìbílẹ̀.
Good, ẹ ṣe gan ni. Ṣé mo wípé ibi tọ́bẹ̀ bá ti dùn, ẹ̀ á tọ́ pinpin ẹ̀ náà ní táàfù pé tọ̀ ibo lọbẹ̀ yìí ti dùn, ibi ló ti dùn.
Ọbẹ̀ tó wá dùn tí ò wá kàn yín tẹ́ ẹ̀ wá jẹ́ káwọn ará àdúgbò jẹ.
Ẹ wá ní ọbẹ̀ tó máa gbọ́ sà. Wọ́n bọbẹ̀ mọ́lẹ̀ ni wọn ò pín. Wọ́n bọbẹ̀ mọ́lẹ̀, wọn jẹ́ kára lé jẹ́.
Wọ́n ń jẹ́ ni. Wọ́n ń jẹ́ ń jẹkújẹ ni.
Ṣé ẹ ti gbàgbé ìgbà táwọn local government máa ń pín allocation? Àbí orílẹ̀-èdè yìí náà kọ́ la wà tá à ń gbọ́ pọ̀n, tá à ń gbọ́ ìtàn tó pé ìgbà tí owó bá dé láti Àbújá,
Bóò náà ṣe ń pín, bóò náà ṣe ń pín, bóò náà ṣe ń pín.
Ìgbà yẹn ni wọ́n assemble, wọ́n lọ bí iṣẹ́.
ìgbà ni wọ́n lọ bí iṣẹ́ tí wọ́n wà kóra jọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀bẹ tí.
Ẹ jẹ́ ká face reality. Ẹ sọ nǹkan sìn, iṣẹ́ tó bá jẹ́ iṣẹ́ tó jẹ́ iṣẹ́ àwọn House of Assembly tí wọ́n bá ṣe àní níṣòro. Kí ni iṣẹ́ wọn? Ẹ gba location báyìí. But secondly, gbogbo ìyẹn gbogbo ò tiẹ̀ tún tọ̀nà house kò kan House of Assembly, kò kan House of Assembly. Each gbogbo local government, ìjọba lè bílẹ̀ kọ̀ọ̀kan ń ló ní council, wọ́n ní councillor, wọ́n lẹ́fẹ̀ẹ́ àwọn councillor wọn ní House of Assembly tiwọn. Ẹ jẹ́ wọn ó ṣèjọba wọn. Èyí tó bá kówó jẹ, tí gbogbo wa bá rí pé wọ́n kówó jẹ, tí wọ́n ṣọ̀nà tí ò dáa, tí wọ́n ra nǹkan tí wọ́n rà tán láwọn rà, ẹ jẹ́ á sọ fún EFCC kó gbé wọn. Ẹ jẹ́ káwọn náà ó ṣèjọba, káwọn àwọn ní súnmọ́ra lójú ẹ jẹ́.
Ẹ Barrister, kí ni Kí ni ṣe mọ̀ wípé bẹ́ẹ̀ Yorùbá sọ pé téèyàn bá dánlé ọkọ méjì wò, kò ní mọ̀ eléyìí tó sàn.
Sir, ma.
A mọ̀ wípé àwọn gómìnà ìpínlẹ̀ wọn ò fún àwọn alága ìjọba ìbílẹ̀ ní ààyè láti ṣe ojúṣe wọn bó ṣe tó àti bó ṣe yẹ lábẹ́ òfin. Kí ni wọ́n wá tún bọ́ síbẹ̀ láti gbé gbàgbó báwọn fẹ́ dìbò sí? Kí làwọn náà ń wá nígbà tó mọ̀ pé wọn ò ní jẹ́ káwọn ṣe é?
Bóyá nǹkan tẹ́ ń sọ ni pé bóyá ìbá kúkú ẹ̀ kan sàn kí wọ́n cancel àwọn local government.
A sọ pé a sọ pé kí wọ́n cancel.
Bóyá bẹ́ẹ̀ ni. Kí wọ́n má cancel.
Ajá pé kò sí three tiers of government mọ́ nìyẹn.
Ṣe rí ṣe rí ṣe rí ṣe rí, àti sọ́lẹ̀ kan, ìṣòro Nàìjíríà, ìṣòro gbogbo wa ni. Ṣùgbọ́n àlejò díẹ̀ rù, ṣùgbọ́n gbogbo wa pátápátá, ìjọba tó súnmọ́ aráàlú jù Ìjọba ìbílẹ̀ ni.
Onílé ní lọ́wọ́. ìjọba ìbílẹ̀ ni.
Ó ṣeé ṣe kán mọ̀ rí pa wọn púpọ̀ ní ìgboro Ìbàdàn.
Ẹsẹ̀ kúkú kọ́.
Ṣùgbọ́n èmi mọ̀ kan, Ògbómọ̀ṣọ́ láyé Àyàndélé, títì tó wà láàrin ìjọba tó pọ̀ jù láàrin Ògbómọ̀ṣọ́, ìgbà táyàndélé ṣèjọba
Ló ní wọ́n ṣe.
Ẹni wọ́n ṣe títì road network àárín Ògbómọ̀ṣọ́. Kò sọ́gbọ́n Ògbómọ̀ṣọ́ tí ò ní acknowledge that particular, tí ò ní sọ pé bó ṣe rí nìyẹn.
Lóye tiyín pẹ̀lú bọ́n ṣe fún wọn lómìnira yẹn.
Mo ń bọ̀ Mo ń bọ̀. Ṣé bí local government chairman kan nù, ó dẹ̀ ṣe dáadáa, ó tún mi ọmọ Ìbàdàn ni mí o. Dọ́là dọ̀túnla làwọn ará Ògbómọ̀ṣọ́ máa ń sọ̀rọ̀ nípa pé ìgbà tí lágbájá wà lórí ìjọba ó tún ìgbà tí ó kúrò.
Ló ṣọ̀nà yìí.
Ẹ ṣe ní ẹ má bínú.
Mò ń bọ̀.
Nígbà tí Àyàndélé tẹ̀ ń sọ̀hún tó wà ní alága kanṣu, àwọn nìkan lálága kanṣu tó wà ń gbà náà. Ibo làwọn ti rówó táwọn tí wọ́n jọ ṣèjọba táwọn ò rówó nọ́mbà náà?
Owó tí wọ́n ń kó fún wọn ń lò ń rò pé bí ń ṣe náà ni. Mò ń ṣàpẹẹrẹ ibi tẹ́ pé ó ti lè hàn àti ibi tí ó ti lè mọ́ hàn. Kí lórúkọ ọkùnrin tó ọmọ Ògbómọ̀ṣọ́ náà ni òun náà ṣe commissioner lọ́yọ̀ State? Ìgbà tó náà ṣe, ó fẹ́ ṣe deputy Ajímọ̀bí nígbà àkọ́kọ́ tájímọ̀bí kọ́ lose in 2012. Ìgbà tó náà ṣèjọba, ó ṣe àwọn road kéékèèké kan ní ó fi kún ìtàn àdélé ti ṣe sílẹ̀. Ìbàdàn a lè níṣòro, ìṣòro kí la máa ní? Ọ̀nà tó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ Ìbàdàn kọjá ló jẹ́ federal government and state road.
Tó kò sí ti local government.
Ṣùgbọ́n àwọn Ẹ máa gbọ́, ṣùgbọ́n ìgbèríko, a ní gbèríko, ọ̀nà ara wà ń bẹ̀ o, a ní
Wọ́n ní Akínyẹlé ńkọ́?
Akínyẹlé wà ń bẹ̀ o.
Lágelú.
Lágelú wà ń bẹ̀ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá wo owó tí wọ́n fún wọn, tẹ́ bá wo teachers tí ń bẹ ní àwọn local government tó wà ń bàdàn nìkan gan, tí wọ́n bá sanwó wọn tí wọ́n lè má ríṣẹ́ kan ṣe o.
Ah, tó bá wá rí bẹ́ẹ̀ yẹn.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ kí n gúnlẹ̀.
Ẹ̀gúnlẹ̀.
Now, tí a bá wá wò ó, a lè sọ pé àwọn náà ò ṣiṣẹ́ o. Ní ayé Ajímọ̀bí, èmi mọ̀ pé wọ́n repair àwọn primary school kan ní Ìbàdàn South East. Mo mọ̀ tó díńjó tó jádùúgbò òbí tí a ti dé mi tẹ́ pé wọ́n kọ́ àwọn, wọ́n ṣe a new set of blocks fún wọn, tẹ́ pé local government, in fact, gba kí ló ń porúkọ ọkùnrin ẹ̀gbọ́n yìí, he used to work in local government, ó ṣe chairman local government kìíní kankan kan rí.
Ta ni ẹ?
Ó ṣe chairman Ìbàdàn South East, Ìbàdàn South East.
Ẹ tẹ̀síwájú.
O mo èmi lọ́rẹ̀ tó jẹ́ engineer tó ń gba tó jẹ́ contractor tó ń gba build, tó ṣe everything. Gbogbo náà ní ẹ bíìdì wọ́n fún wọn, wọ́n fún wọn, but wọ́n award ẹ̀ fáwọn kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ ṣe, tí wọ́n kọ́ àwọn classroom.
So State government ló fún wọn?
Local government.
Ta ló fún local government ní àṣẹ láti ṣe?
Local government. Local government kọ́ primary schools nígbà yẹn. Èyí tá à ń ṣe ń sìn tẹ́ pé state ní àmọ́ decide pé ibi mo wò tó yẹ kí n kọ́ local, tó yẹ kí n kọ́ school sí, ibì kan ní mi wò, kò lè mú ẹ̀kọ́ kárí.
Nítorí pé àwọn kan náà wà lẹ́sẹ̀ kúkú.
Ẹni tó bá ń gbàdúgbò ni ó mọ iye ọmọ tó bí tó yẹ kó lọ sí school. Pé Àti nǹkan tí wọ́n nílò.
Àti tí wọ́n nílò.
Ṣé ká tún bí ṣe? Ṣé ó yẹ ká kọ́ health center? Ṣé ó yẹ ká kọ́ health center? Health center mélòó? Ṣe rí gbogbo wa ńlájọ́ ń ba Nàìjíríà jẹ́.
Ẹ tún padà síbi nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan náà.
Gbogbo alájọ́ ń ba Nàìjíríà jẹ́. Health center mélòó? Èmi in South East lèmi ti wá. Mo mọ̀ pé ó wà lágbọ̀ngbọ̀n, mo mọ̀ pé ó wà lọ́ranyàn, mo kọ̀ọ̀kan sọ́nà Òdìnjó, mi ì tún lè rántí nǹkan kan mọ́.
But the kind of renovation tí state government ń ṣe, ṣé local government lè ṣe?
Wọ́n wọ́n ṣe tún mi- wọ́n tún ẹ máa gbọ́, wọ́n tún mi Wọ́n tún mi ṣe sí ẹ̀gbọ́n gbogbo èyí tí mò ń kà yìí o. Wọ́n kọ́ mi ìságbọ̀ngbọ̀n, wọ́n kọ̀ kan sí ọ̀nà ewé ògbórí ẹ̀fọ̀n, wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn láìpẹ́ yìí under Ṣèyí Mákindé, wọ́n ti ṣe yẹn. Now, gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣé gbogbo àwọn tó wà mẹ́rin ti kú tán ni? Health center tá a sọ yìí, wọ́n ti kọ́ látàyè 50, 60, 70.
Wọ́n dẹ̀ renovate àwọn kan lọ.
Kí ni wọ́n renovate? Àwọn àbímọ ṣiṣẹ́ àwọn tó wà nígbà yẹn ló wà ní local government yóò mọ̀ pé yẹn ti pọ̀ sí ní local government mi, ó yẹ kí n kọ́, ó yẹ kí n kó lè sí, ó yẹ kí n tó lè ṣe.
Ìjọba tó wà lóde yìí, wọ́n ń kọ́ káàkiri o.
Ìjọba ò lè ṣe. Ṣe rí gbogbo wa.
Àrùn ojú ni o.
Ẹ mọ̀ gbọ́, òpùrọ́ ni gbogbo wa.
Lọ́nà
Kí láàrùn ojú tó wà ń bẹ̀? Hospital mélòó lẹ kọ́ sí ní Ọ̀yọ́ State?
Wọ́n kọ́ health center.
Ẹ máa gbọ́.
Wọ́n kọ́, wọ́n dẹ̀ tún renovate.
Ṣe rí, this is not about politics.
It is not politics.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
With the help of OYSHIA.
Òótọ́ ẹ ẹ ẹ tẹ́lẹ̀ ẹni wọ́n ń pínwó. Adéọ̀yọ́ hospital tó ti wà ń bẹ̀, ló ti wà ń bẹ̀. Adéọ̀yọ́ Ring Road, I will tell you this, and màá dẹ̀ sọ fún yín pé lóòótọ́ àti òdodo, wọ́n ti tún bẹ̀ ṣe. Fantastic, ó ti dáa gan, at least outwardly. Ọlọ́mọ fàìsàn sí wa.
Àmín.
Outwardly ó ti dáa, Adéọ̀yọ́ ti wà ń bẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn Adéọ̀yọ́ méjèèjì lọ́yọ̀ State, ní Ìbàdàn nìkan, example Ìbàdàn lè máa dé pẹ̀lú ẹ̀sọ́ hospital míì tí wọ́n ti fi kún kó ṣèyí kọ́ ẹ máa gbọ́ o, mi bú gómìnà wa kò ń ṣọ̀rọ̀ gómìnà wa.
Ẹ tako ìjọba tó wà níta.
Nǹkan tó ti wà ní
Irresponsibility government from day to day títí dìsín ni mò ń sọ. Any country tẹ́ ẹ bá ti plan pé in the next 10 years á débi báyìí, á débi báyìí, iye èèyàn tí ó wà ní Ẹ à ní sún síwájú.
Ẹ̀ sọ́rílẹ̀-èdè Nàìjíríà gan ṣe ètò kànìyàn débi pàtì ṣe mọ iye èèyàn tó wà.
So ẹni tó bá ń ṣèjọba kò mọ iye, kò mọ àdúgbò tó dé, tó mọ̀ pé ó yẹ kí wọ́n ti hospital. So hospital Adéọ̀yọ́ tó wà 1962, ẹ farabalẹ̀.
Health centers wà sà.
Health centers.
Bẹ́ẹ̀ni.
Ṣe health center ńlọ yẹ ká máa kọ́ sí i. Anyway, olóṣèlú gbogbo wa náà, bá a ṣe kó lórí ọkọ̀ tá a dọ̀rọ̀ kọ̀kẹ́ NAPEP, a kò lọ hospital, a ṣe health center, tó bá yà àti ẹ̀ ní health center mọ́.
Ọlọ́run ní jẹ́.
Ọlọ́run
No, because nǹkan tá à ń sọ nìyẹn.
Torí wọ́n tún ṣe, wọ́n ń kókùn síbẹ̀.
Health center tá à ń sọ yìí, health center tá à ń sọ yìí is the primary responsibility àwọn tó jẹ́ chairman ìjọba àbílẹ̀.
Ẹ kó bá wá lè wà lẹ́sẹ̀ kúkú náà ni.
Kí wọ́n lè kí wọ́n kálukú wọ́n wá wò pé ládùúgbò mi o, ibi tí mo ti ń ṣalága o, àwọn tó nídìí nǹkan báyìí, nǹkan health center o, ó yẹ ká ní méjì ní ward 1 o, health center o, ó yẹ ká ní ẹ̀kan ní ward 3 o, health center o, ó yẹ ká ní 15 ní ward 5 tó pẹ́ pọ̀ mbẹ́. Àwọn ni ó lè determine yẹn. Hospital gidi tí a kọ̀, tí ó tóbi, tí ó ní lárí, tí ó wúlò, gómìnà ló yẹ kó ṣe yẹn. Àwọn ni ó dẹ̀ equip ẹ̀. Ẹ jẹ́ kí local government ó ráàyè ṣe nǹkan tó yẹ kí wọ́n ó ṣe.
Yàtọ̀ sí ọ̀rọ̀ health center pé à ń kọ́ ilé ìwòsàn, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìtọ́jú iléèwé àti owó oṣù àwọn olùkọ́ tó jẹ́ ara ojúṣe àwọn alága ìjọba ìbílẹ̀. Tẹ́ bá rántí, tẹ́ ẹ gbàgbé wípé a mọ ìyà tó jẹ àwọn teacher, àwọn primary school teachers.
Nígbà wo?
Ah, ah.
Nígbà wo?
Tí wọ́n ń ṣe pé àwọn onílé gan ò ní fẹ́ fún àwọn olùkọ́ nílé. "This house is not meant for teachers."
Teachers.
Tó kọ síbẹ̀ gbàdàgbàgbàgbà nítorí wípé apá ti kún àwọn alága ìjọba ìbílẹ̀ nígbà yẹn, wọ́n dẹ̀ ṣì ń gba allocation tó jẹ́ pé ojúṣe wọn ni láti máa san salary àwọn teachers nígbà yẹn.
Ǹjẹ́ ẹ má bínú o, ṣé owó state iná fi wá ń sanwó àwọn primary school teachers ni?
Torí pé wọ́n ta wọ́n tọ́.
Ẹ farabalẹ̀, sówó state ní ẹ fi ń sanwó wọn ní àbówó tó jẹ́ allocation local government?
Owó tó jẹ́ allocation local government. No doubt about it.
Kí wá kí ló wá? Ẹ farabalẹ̀, ẹ mú sùúrù.
Ẹ torí pé àwọn ò ṣe bó ṣe yẹ kó ṣe ni.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ṣé mọ̀ pé gbogbo wa la àfẹ́ òótọ́? Òótọ́ tá a fẹ́ ni pé àsìkò lágbájá ni ẹjọ́ jí nǹkan tí ó jí, ṣùgbọ́n èmi mọ̀ pé ìjọ kan á débi òkodoro, á dẹ̀ débi òótọ́ ọ̀rọ̀. Ṣe rí àwọn local government tó bá wà ń bẹ̀, Yorùbá àti Nigerians alẹ́mìí àforíjì. Gbogbo ẹni tí ó ṣèjọba ló yẹ kó ṣe. Gbogbo yín lẹ máa ṣe tó bá ń ṣiṣẹ́ ìjọba àti kìíní ni iṣẹ́ ìjọba ni ẹni tó bá ń ṣe gómìnà àtẹni tó ṣe chairman local government.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ṣe, wọ́n lọ fill fọ́ọ̀mù pé nǹkan tí mo ní, tí mo ní, tí mo ní nì.
Declaration of assets.
Declaration of assets. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn tí ń jalè nítorí pa alẹ́mí àforíjì àti pé àwádìí wọn ni. Ìgbà tó o déjọba, tó o bá lọ́kọ̀ kan tó lóun gba 300,000, bó o lo ṣe rọkọ̀ méjì míì láì ṣiṣẹ́, torí kò yẹ kó o ṣiṣẹ́. Nígbà tó kúrò níjọba, tó o bá gbowó rẹ tó o náà tó o ṣẹ́, kò yẹ kó o ṣiṣẹ́. Tí wọ́n bá kó ọ̀pọ̀lọpọ̀ nù wọn, tí wọ́n kó wọn lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ dà wọ́n ẹ̀wọ̀n, ẹlòmíì tó bá débẹ̀, ìwọ̀n owó tí wọ́n bá fún kó fi ṣiṣẹ́ yóò fi ṣiṣẹ́ torí ìforíjìn wa.
Àwọn ẹ má gbàgbé pé àwọn agbẹjọ́rò náà iná ń jẹ́ bàbá ń gbẹ́jọ́ fún wọn, iná ń gbẹnu sọ fún wọn tí wọ́n ṣe é rán wọn lọ ilé ẹjọ́ ẹlẹ́wọ̀n o.
Ẹ jẹ́ àkọ́kọ́ bira wa wípé ìgbà tí wọ́n fill fọ́ọ̀mù, agbẹjọ́rò ò sí ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n submit ẹ̀, kò sí ńbẹ̀. Ta lọ́lọ́pàá tó lọ investigate?
Ṣé nǹkan báyìí lẹ ní, nǹkan báyìí kọ́ lẹ ní.
Nígbà tọ́lọ́pàá investigate, ṣebí agbẹjọ́rò ni olóṣèlú ó lọ sábà nígbà tó bá di wàhálà tán.
Bí gbogbo èèyàn ṣe lọ mọ́ bá agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ni. Kí ló dé tágbẹjọ́rò wá sóòótọ́ ọ̀rọ̀ pé tó rò yìí o, ó jẹ̀bi?
Òótọ́ ọ̀rọ̀ ní Ẹ jẹ́ n sọ nǹkan fún ẹ jẹ́ n bí ní nǹkan kan. Ǹjẹ́ Ọlọ́run ọba kò mọ̀ pé Ádámù àti Eve wọ́n jẹ èso tí wọ́n jẹ nínú ejò àjàrà?
Kò sí tọ́lọ́run ò mọ̀ sí.
Ó mọ̀ sí, ó ṣe wá tún wá bí wọ́n.
Pé ṣé ìwọ lọ
Ǹjẹ́ ìwọ jẹ nǹkan tí wọ́n jẹ yìí? So, agbẹjọ́rò ò ní í ṣe ju pé nǹkan tó o bá sọ fún mi,
Màá ṣiṣẹ́ lé lórí.
Even ethically, agbẹjọ́rò kì í bá client ẹ̀ parọ́ o.
Amòfin.
Bó o ṣe bó bá ṣe sọ fún ẹni, wàá ṣe bá gbèsè rẹ̀.
Nǹkan tó bá sọ ni.
Àmọ́ ìgbà míì wà tó pé àrùn ojú báyìí ni, àmọ́ wọ́n rojọ́ láti fi gbèjà ẹ̀.
Ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé ìyẹn nígbà tí ojú bá kún àwọn gómìnà tó bá jọmọ́ ẹjọ́ tó jọmọ́ àárín gọ́ọ̀mẹ̀ntì, Àtàwọn agbẹjọ́rò ta, wọn ò ní ẹkú bẹ̀ kan lọ gba ẹ lọ gba
agbẹjọ́rò.
Agbẹjọ́rò ń ta. Ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn agbẹjọ́rò tó wà nínú ministry tí ń ṣe ìjọba, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló mú yányányán, tẹnu wọn tán kún lọ́pọlọ, ṣùgbọ́n àìsí ìrànlọ́wọ́ àti pé ìmọ̀ pàṣẹ fún civil service rule, nǹkan tá a fẹ́ kó o ṣe ni òbí ò tiẹ̀ ráìtì.
Wọ́n débi sábà yìí o.
Ṣùgbọ́n ẹni tó wà níta, ọ̀nà tó bá wù ní ó gbà, ọ̀nà tó bá believe pé ó yẹ kó òun rìn tóun fi jáde tó ń lọ ní ó rìn. Kì í ṣe pé wọ́n sọ pé kó o gbà bí, even tó bá yẹ pé ọ̀nà tí ó tì sínú náà ni ọ̀gá ẹ̀ ní ó gbà bí, ibẹ̀ náà ni ó máa gbà lọ.
Ìyẹn òṣìṣẹ́ ìjọba.
Ìṣòro tìjọba.
Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Amòfin Gbàdàmọ́sí, pẹ̀lú local government autonomy, do you think we're going to have a functional local government?
Èmi gbàgbọ́ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bá a ṣe ń bá a lọ yìí, ètò ìjọba tiwantiwa, Ọlọ́run ọ̀fẹ́nu ẹ̀gún bí tó dáa àti ń sún síwájú. Kò sí nǹkan tí kò ká jẹ́ kẹ́ni tó súnmọ́ àwọn aráàlú ó ṣèjọba wọn, kí wọ́n ó fún wọn lómi, wọ́n ó fún wọn ní skul, wọ́n ó fún wọn lọ́jà, wọ́n ó tún náà tó wà láàárín ìgboro ọ̀dọ́ tí wọ́n ṣe. Ẹni tí ò bá ṣe dáadáa, ṣe bá àárín àwọn èèyàn wọn ló yàn án, kì í ṣe stéètì, kò ní padà lẹ́yìn pé ṣẹ́rí gbogbo èyí tá à ń ṣe ẹ, wọ́n ń yíbò ní o, wọ́n ń yíbò ní o. Ẹ jẹ́ kí local government tó kọ́kọ́ wà functional. Ẹni tí ò bá ṣèjọba kò ní lè wọ local government secretariat.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ wọ́n pé wọ́n bá gba allocation, tí ìbá ṣe wípé a padà sẹ́sẹ́ àárọ̀ ibi tá a ti ń padà bọ̀ náà, ṣe pé tó bá ti pa allocation báyìí, they will assemble and the next thing, tó bá ti pín
Níbo ni?
Wọ́n
owó, you won't see them again. I saw a video clip, sir, tí Ìkòròdú, mi mọ̀ bóyá ẹ rí.
Ẹja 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 ẹ mú bọ̀. Madam, ẹja dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn ò ní immunity.
Àwọn local government chairman.
Wọn ní immunity. Tí wọ́n ẹ bẹ́yìn bá wá gbọ́ pé wọ́n ń pín owó, kílẹ̀tẹ̀yìn ò kọ́ lẹ́tà sí EFCC pé wọ́n pín owó local government wa?
Kó tẹ̀ tó wá di wípé wọ́n ń pín owó, wọ́n ní tabata
Ẹ farabalẹ̀. Àní kí ló dé pé gbogbo wa nísìn àní Ṣe rí àkókò tá a wà yìí, gbogbo wa lọ́dẹ fólè.
Ṣé nígbà yẹn àbí eléyìí tẹ̀sẹ̀ bẹ́ẹ̀? Ìyẹn ti lọ o. Kí gbogbo wa ó jọ sọ
Gbogbo wa lọ́dẹ tá a jọ mọ́ ẹ sọ olè. Tí a bá rí i pé owó kan wọlé, wọ́n san iye báyìí fún local government, tí ìjọba òkè ò bá ṣe dáadáa, tí wọ́n bá ti fún wọn ní ₦10
They should make it public.
lóṣù, kí wọ́n jẹ́ kí everybody mọ̀ pé ₦10 ló kan ìjọba kọ̀ọ̀kan báyìí, iye tó kan local government kọ̀ọ̀kan.
Ṣé wàá rò pé ìjọba àpapọ̀ á ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n jẹ́ ká mọ allocation tó ń lọ state kọ̀ọ̀kan?
Ṣe rí Ẹ máa gbọ́, ṣe rí ẹni tó gbìyànjú tó ní ẹjẹ́ máa fún lágbájá lówó rẹ̀, ó ti mọ̀ pé nígbà náà bíjọba òkè ò bá ṣe é ṣe, bí state mọ̀ pé wọ́n fún wọn lówó láti ṣó pé kò ń ṣe pé ìfẹ́ wá ṣe road ní ọ̀dọ̀ yín o, wọ́n ti fún àwọn èèyàn ní iye báyìí o.
Àtìgbà tó ń wọlé gan.
Èmi fúnra mi gẹ́gẹ́ bí gómìnà tí mo sọ àìsàn, mo ti sọ fún wọn pé kí wọ́n ṣe 5 kilometre lóṣù yìí o, sóṣù tí ń bọ̀.
So àwọn governors wọn náà, wọ́n gbọ́dọ̀ máa ké síta.
Àwọn náà supervise pé ẹ jẹ́ kí pé ṣé wọ́n ń náwó bó ṣe kí wọ́n ná.
Amòfin Kazeem, torí pé àkókò tí ń pè wá níjà, ṣe mọ̀ wípé ìpínlẹ̀ 36 ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kò fẹ́ẹ̀ sí ìpínlẹ̀ kankan nínú àwọn ìpínlẹ̀ yìí tí wọ́n ní alága tí wọ́n ní ìjọba ìbílẹ̀ onídàgbàsókè LCDA.
Mo dá yín lóhùn.
Kí ni ti àwọn ìjọba ìbílẹ̀ onídàgbàsókè yìí, kí ni tí wọ́n jẹ́ pẹ̀lú tone tí òfin tí Supreme Court gbé kalẹ̀?
Kí ni ó jẹ́ pin wọn?
Ṣe rí, ọ̀nà méjì ló pín sí. Ẹ rí i pé Lagos State ló kọ́kọ́ lọ rí tó lọ kóòtù tó ní pé LCDA àwọn láṣẹ àti dá sílẹ̀, àwọn ní nǹkan kan.
Ó sì rẹ̀ pé kò sí inú òfin orílẹ̀-èdè Nàìjíríà.
But wọ́n gbà pé wọ́n lè dá sílẹ̀, but pé kò fẹnu mú, kò fẹnu kò mọ̀yán tó kò mọ kí náà yẹ kí wọ́n ó ṣe.
Kò fẹsẹ̀ múlẹ̀.
Wọ́n ní ó yẹ kí yóò padà dé National Assembly láti lè amend That aspect ibi tó jọmọ́ iye local government tó wà ní state kọ̀ọ̀kan.
constitution. Kéré táwọn assembly ò wá ṣe.
Tó o bá ti ṣe- Ṣe hàn pé owó tá à ń gbà látòkè tá a ti believe kò tó pé tí n bá ti gbà á, èmi ìpínlẹ̀ hàn lọ́wọ́ ni, èmi ò jẹ́ kí state kọ̀ọ̀kan ó ṣe nǹkan tó yẹ kó ṣe.
Tó ara ojúṣe ìjọba ìpínlẹ̀.
Ṣe bí state State ló fẹ́ ló ń create LCDA, ló fẹ́ kí local government tó pọ̀ sí. Tó o bá ṣe ibi tó o bá dé kílé tó o parí ẹ̀ Kó gbé dókè pé ókè ẹ amend o. ẹ bá fi Nàìjíríà pé eléyìí wà bẹ́ẹ̀ o, eléyìí wà bẹ́ẹ̀ o, eléyìí wà bẹ́ẹ̀ o, because ẹ bá sì gbé constitution Nàìjíríà lénìí, iye local government tó wà, ẹ rí ń bẹ̀, wọ́n sọ tó wà bẹ́ẹ̀.
Kó wọnú ìwé, kó dòfin.
Lagos State tó kọ́ bẹ̀rẹ̀ gangan títí wọn LCDA, gbọ́ àwọn LCDA yìí náà ni ò sí nínú ìwé òfin.
Ṣùgbọ́n wọ́n mú lò
Kí wọ́n á ní tí wọ́n dà ní ìsìn torí ẹ jẹ́ ká Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká fi àpẹẹrẹ fún yín, amòfin, ní Ìdó local government, ẹ mọ ibi tí olú ibùjókòó Ìdó wà lọ́nà Èrúwà.
Títí wọ́n dà. Títí wọ́n dà. Ọ̀nà Èrúwà.
Ṣe mọ̀ wípé ìjọba ìbílẹ̀ Ìdó ó dé àwọn agbègbè kan ní ọ̀nà Akala Express Road, ní ọ̀nà Ẹlẹ́bú?
Bẹ́ẹ̀ni.
Bó o ní iṣẹ́ ìdàgbàsókè nígbà tí ibùdó ìjọba ìbílẹ̀ wà ní ọ̀nà Èrúwà, tí local government yẹn tọwọ́jà rẹ̀ wá dé agbègbè, báwo ló ṣe fẹ́ rinlẹ̀ nígbà tí kò sí, tí wọ́n jẹ́ kí àwọn LCDAs yìí wọnú ìwé òfin?
Ṣe rí wọn kẹ́síkù wọn àjẹ́ kó wọ̀, àwọn tó ń dá wọn sílẹ̀ wọn tẹ̀ lófin láti jẹ́ kó wọnú ìwé òfin. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè máa bú ìjọba òkè sí. Kí ni ẹ òfin sọ pé bó ló ṣe sọ pé ẹ ṣe ṣe, kí wọ́n tẹ̀lé, kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ó ṣe.
Ṣé wọ́n wàá pa wọ́n lẹ́ni báyìí pẹ̀lú òfin tí Supreme Court gbé kalẹ̀?
Ẹ jẹ́ kí n bí Ẹ jẹ́ kí n bí nǹkan kan, ẹ jẹ́ kí n bí nǹkan kan. Tí ẹ bá jókòó nú ilé yín, tẹ bímọ márùn, tẹ ní ẹ̀yin ọmọ márùn mi, mo sọ yín di 10, ṣé bínú ìbákàtà yín wọ́n wà?
Bẹ́ẹ̀ni.
Ẹn tó ń fún yín lówó látòkèrè ọmọ kan márùn lẹ́bí tó yẹ kó wọn fún lówó oúnjẹ èyí tó jọ kọ yín.
Àwa la mọ̀ pé 10 la pín.
Ọkọ yín mọ̀ pé márùn lẹ́bí fún òun, owó márùn ló sì mọ̀ pé wọ́n máa fún oúnjẹ wọn, márùn ló mọ̀ pé wọ́n máa fún yín. Ẹ̀yin wá ní mo ti pín yín sí 10 o, ẹ̀yin lẹ́ mọ̀.
Bá ṣe wá pín tá fi pín 10.
Ṣùgbọ́n gbàtẹ́ ẹ bá fẹ́ face reality, ẹ padà sí
Orí mẹ́wẹ̀ẹ̀wá.
Àmọ́ ìdájọ́ yìí sọ wípé ìjọba ìbílẹ̀ tí wọn bá ti ṣètò ìdìbò kí wọ́n yan alága abẹ, federal government ò gbọ́dọ̀ fún wọn ní nǹkan kan mọ́.
Ọ̀tọ̀ nìyẹn. Ẹ mọ̀ pé ìyẹn ò tó kan LCDA, ìyẹn ọwọ́ local government, the ones recognized, èyí tí òfin fojú mọ̀.
Ó túmọ̀ sí pé owó tí wọ́n bá fún local government tó wà lábẹ́ òfin, wọ́n ó pín fún.
Bí wọ́n ṣe ṣe tí wọ́n fi mọ̀ káwọn ṣe sort wọn out.
Kó tó di wípé àwọn jẹ́ kẹ́ ẹ lọ lórí ètò àti gbà ń sìn wípé ilé ẹjọ́ ó ti gbé ìdájọ́ kalẹ̀ kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n ní òmìnira ara wọn.
Ṣé mọ̀ pé
Gẹ́gẹ́ bí ará ìlú àti ìjọba gan, torí inú ìjọba state ní local government wà, báwo là á ṣe jẹ́ kí wọ́n wà accountable?
Fún owó tán fẹ́ máa gbà yín.
Ẹ ti sọ̀rọ̀ ń pa, ṣé àpé gbogbo alájọ sọ̀rọ̀ ń pa, a mọ̀ pé councillor wà.
Bẹ́ẹ̀ ni.
Councillors are like ẹ máa gbọ́, ará àdúgbò mélòó ló dìbò fún wọn?
Ará àdúgbò mélòó ló mọ kánsílọ̀ rẹ̀?
Àwọn councillor are like House of Assembly members tó yẹ kó mójú bí House of Assembly ṣe ń mójú tó ìjọba gómìnà ni councillor ṣe yẹ kó mójútó Alága ìjọba ìbílẹ̀.
ìpínlẹ̀, alága ìjọba ìbílẹ̀.
Ṣùgbọ́n èyí tó wá dáa jù ń bẹ̀, àwọn gómìnà ní nǹkan tá à ń pè ní immunity, ẹ má fọwọ́ kàn wọ́n o.
Ìyẹn tí governors, chairman
Local governors, chairman ò ní immunity. Tí wọ́n bá gbowó tí wọ́n bá ti ná dáadáa, ẹ jẹ́ ká fẹjọ́ wọn sùn àwọn èyí tó bá jalè ní wọn tá a mọ̀ pé ó jalè, ẹ jẹ́ fẹjọ́ ẹ̀ sùn àwọn onídìí ká councillor ẹ̀ wádìí ẹ o.
Ṣé ọmọ ìjọba ìbílẹ̀ rẹ̀ náà ni ó wàá fẹjọ́ rẹ̀ sùn tí wọn ò ní sọ pé ó ti bà agboolé wọn ló kọjẹ́?
kò wádìí ẹ o. Tí a bá láàmú lè ẹ jẹ́ kí gbowó díjú sí ká jẹ́ kí gbowó ọmọ jalè nígbà náà.
Nǹkan bàjẹ́.
Ẹni torí ẹ̀ náà sọ pé alága tẹ́ ẹ mọ̀ tí gbogbo yín jọ dàgbà, ẹ dìbò, tó wà láàrin yín, tó bá ti ṣe nǹkan tí ò da táwọn kánsílọ̀ rẹ̀ ò rí mú, tẹ́yìn sì mọ̀ pé ó lè ní í jà yìí, ẹ fẹjọ́ ẹ̀sùn EFCC.
Tó wà láàrin yín, tó ń gbé láàrin yín. So the only thing náà ni pé òkè pé àzárà ìlú tó bá ti fún wọn lówó.
Ẹ jẹ́ gbogbo alẹ́ ẹ̀ka Gbogbo alẹ́ ẹ̀ka mójútó ẹ ṣe rí bí local government bá sọ̀nà tí ò da tá a mọ̀ pé 1 inch ni, kò sí èyí tí ó submit, kò sí èyí tí ó less than 9 inches sí 11 inches, a ṣe report wọn pé àtẹ̀ntì ń ṣe àtàwọn tí wọ́n ń ṣe economic crime ni.
Ṣé pé tá if you see something, say something ló dàbá ẹ̀?
Bó ṣe yẹ kó rí láti bẹ̀rẹ̀ nìyẹn tá a fẹ́ kí ìlú yóò sún síwájú.
How do we report them?
How do we report them?
Ibo la lọ?
Ṣé ìgbà wo la dé EFCC tá a sọ wọn pé wọ́n ń jalè tí wọ́n mú wọn, tí wọ́n jáde láti wá mú wọn?
A individual lè lọ pé tọ ní local government báyìí báyìí.
Kò sẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ àti lọ sọ pé ah, mo rí i pé wọ́n ti bẹ̀rẹ̀ sí jíwó
Ẹ̀yin ará ilé, ṣe ń gbọ́ báyìí o.
Tí ẹ̀mí rẹ̀ ó sì dé.
Ẹ́?
Tẹ́mi rè ó dé.
Kí ló fẹ́ mọ́ mẹ́mí rẹ̀ mì?
Ẹ sọ pé.
Kí ló fẹ́ mọ́ mẹ́mí rẹ̀ mì?
Adúgbò púpọ̀ lọ́wọ́ amòfin Kazeem.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.